Láti Ìbàdàn, Èkó láti parí ọ̀rọ̀ wa níbí, a sọ pé kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀, but a gbọ́n tán, à ń gbọ́n lọ díẹ̀díẹ̀ ní àdẹ̀ṣẹ̀ débì ni. So next time a máa yára wa ní brain, a ní jẹ́ kó di ọ̀rọ̀ tí a ní jẹ́ kó débì lágbára Ọlọ́run mọ́, kò ní ṣẹlẹ̀ mọ́. Àti wípé gbogbo ọ̀rọ̀ social media, èmi ò tiẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yẹn lè di báyìí, but èmi ò mọ meetings tẹ́ ṣe o, mi ò dẹ̀ mọ nǹkan tí ẹ jábọ̀ níbẹ̀, but mo mọ̀ pé solution lẹ wá, òun lẹ wá wá. Mi ò mọ̀ bóyá ẹ ti mọ nǹkan tẹ́ máa sọ fún àwọn bàbá Lágége pẹ̀lú gbogbo ọ̀rọ̀ yìí, nítorí Akéwùgbà Gold ti wá tẹ́lẹ̀ and èmi ò mọ̀ bóyá wọn ò ní feel pé ó wà biased. Aṣojú Mufti Barakoyi, wọ́n á wò pé gbogbo wọn yẹn side kan náà ni wọ́n wà. So mo wò pé ẹ gbọ́ the other side, nítorí ẹyẹ òun fi apá kan fò, ẹyẹ òun fi apá kan fò. So mo wò pé ẹ gbọ́ the other side, side tìmám, nítorí àwọn èèyàn mọ̀ àwọn tí mo ti sọ yìí, wọ́n mọ side tí wọ́n wà. So mi ò rò pé ó yẹ kí ẹ gbọ́ side kan. Mi ò mọ̀ ló ṣiṣẹ́ lẹ́ẹ̀mejì àgbọ̀n ṣe ń wọlé, mi ò tí wọlé 5 minutes ṣe àpé mo ti sọ fún pé 11 ni màá wá lọ́la. But ìgbà tá Akéwùgbà Gold pè mí tó sọ pé kí n jọ pé gbogbo àwọn tó wá wọn máa láti padà, wípé 11 tí mo fún yín yẹn gan, ọ̀pọ̀lọpọ̀ máa ti padà sí venue wọn. Níwájú Ọlọ́run àti èèyàn, mi ò tí ì jókòó nínú ilé, mo ṣe ń dé ní, mo ṣe ń dé láti Èkó ni, mi ò tí ì jókòó. Ó tọ́ mo sọ yẹn tí gbà tí tó sọ pé so mi ò mọ nǹkan tó ti ṣẹlẹ̀ o, ṣùgbọ́n mo wò pé tẹ bá máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ láti gbọ́ the two side. And reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé èmi gan tí ọ̀rọ̀ yìí kàn, tí bá ń gbọ́ àwọn nǹkan míì lórí social media, mo máa ń wòye pé ọ̀rọ̀ yìí ò rí báyìí. Ṣùgbọ́n like you said, ẹ̀kọ́lẹ̀ social media ni, nítorí ọ̀rọ̀ tí the way tí wọ́n fi ń twist nǹkan ó yà mí lẹ́nu. Ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀, tẹ́ bá máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nípa ẹ̀. Mo ṣì wò kan ní lẹ́ni yìí, ẹni ẹ ti sọ, ó sọ ní Friday ìjọ tí wọ́n kó block lọ síbẹ̀ yẹn, but ìjọba ìgbà míì nǹkan tó bá mọ lẹ́nu lẹ́nu ẹ̀ lè fẹ́ ní ẹ̀ sọ. Lọ́dún mo kàn rí nìyẹn tó ní mo fún àràbà pé wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀pù sí ilẹ̀ mùsùlùmí, wípé mo fẹ́ da Ògbómọ̀ṣọ́ rú. Wọ́n mo wẹ́n tó ń sọ̀rọ̀ náà pé tọ́ọ̀gì lélẹ́yìí, kí ni eléyìí rẹ̀, nítorí gbogbo nǹkan tó sọ kò tiẹ̀ mọ́gbọ́n wá, kò mọ̀ dí ọ̀rọ̀, kò mọ nǹkan tá a fẹ́ ṣe, ó kàn ń sọ oríṣiríṣi. But mò ń wò pé tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ bá wà, ẹ láti gbọ́ the other side. Wọ́n máa rò pé kí ni Pàràkòyí fẹ́ sọ, kí ni Mufti fẹ́ sọ, kí ni Akéwùgbà Gold fẹ́ sọ, ìkan náà ni side kan náà ni wọ́n á ti mọ ibi tí wọ́n wà. So mo ń bí yín náà ni, ṣé ẹ gbọ́, ṣe interview àwọn other, ṣe bá àwọn other people sọ̀rọ̀?
Nígbà tí a gbọ́ pé ẹ dé, a fẹ́ dá yín dúró. A máa lọ síbẹ̀ tí a bá ti kúrò.
All right. So nítorí a lot has happened.
A lot. Iṣẹ́ rí, èmi ò tí ẹ̀ mọ̀ pé mo ní sùúrù. Mi ò mọ̀ pé mo ní sùúrù. But wọ́n ti kọ́ mi ní sùúrù. Èyí mọ̀ pé ibi tí mo dé yìí, wípé èèyàn kan lè máa sọ pé èmi ọmọ aláìjọbẹ̀rí tó ń jáko sáyà. Èmi ò believe pé èèyàn kan lè sọ yẹn sí ibi tí mo dé láyé mi yìí. Wípé wọ́n fi bisikí, wọ́n fi tọ́ mi lẹ́nu wò. Wípé àtoyin, wípé ìgò oyin wọ́n á fọ́. Mo gbọ́ kinní yẹn, mo fẹ́ gbọ́ tó ẹ̀mẹrin. Nítorí mo rò pé ṣé ẹni iye mi ló ń sọ àbí àbẹ́ lòmíì. Àlùfáà Mùsùlùmí lòun, àlùfáà Kìrìsìtẹ́nì, 31 years mo fi ṣe pásítọ̀. So tó bá yọ 31 years lọ́jọ́ orí ẹ̀, pátá ló sì ń wọ̀ káàkiri ìlú. Ah, nígbà tí mo ti ń wàásù, kí ọmọ ara sọ fún mi pé ní ọba Ògbómọ̀ṣọ́ tó ń ṣe ọba ìletò kan. Ah, mo dákẹ́, mo fi ṣoṣù, mo fi para ni. Bó ṣe jẹ́ ìsọ kankan fún yín o, nítorí ẹni tí ẹ̀yin ẹyẹ mi sílẹ̀ fi yà ń bì. And aṣojú, thank you also. Òun ni pé fún ọ̀rọ̀ yìí láti ní solution, three things must happen. The first one tó dẹ̀ ṣe kókó, òun ni pé ilé Ayílára, wọ́n láti gba ipe imam ọ̀dọ̀ wọn ló ti wá. Nítorí yàtọ̀ sí yẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe nípa ẹ̀. Nítorí òun ló gbé mi débì yìí. Ìwọ̀sí tí mo dẹ̀ ti gbà, wọ́n ti pè mí ní ọ̀daràn. Ìmáàmù yín ó pè mí lọ́daràn lórí ọ̀rọ̀ yìí tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀. Èmi ò mọ̀ iṣẹ́ wọn pé mo máa ń sọ pé àlùfáà lèmi náà, èmi ò ń lọ sí orí múmbàrí wa láti máa bú ọba. 31 years kí mo fẹ́ bú president, bú anybody fún? Ọ̀rọ̀ Bíbélì máa lọ sọ́nbẹ̀. So number one fún solution o, nítorí Ìbà Bógúndé ló sọ pé kọ́ wá sÓgbómọ̀ṣọ́, kọ́ wá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gan. Number one, ilé Ayílára, àwọn ọlọ́gbẹ́mídé nínú wàhálà tí mo wà yìí. Àsọba wọn wá bá mi ní wípé ìmáàmù ń ṣọmọ ilé àwọn. Mi ò tí ì jókòó dáadáa tí wọ́n fi gbé wá bá mi. Mo jẹ́ ṣe investigation tèmi. Last conversation tí mo ní pẹ̀lú imam nínú yàrá yẹn ni òun àti ìyálóde wa wà níbẹ̀ àti no, gbogbo kalẹ̀ wà níbẹ̀ àti Isiaka. Àti Isiaka. Isiaka yẹn ló pè ní mọ́gàjí ẹ̀. Àwọn mo dé, mo fẹ́ dé ní ọjọ́ Monday. Ó pè mí ní wípé Monday máa ti pẹ́ jù. Mo ní mi ò, Èkó ni mo wà. Mo ṣáà sọ pé imam ló ń pè mí. Nítorí ẹ̀ mo dé ní ọjọ́ Sunday, mo dẹ̀ ṣe ń wọ̀lú ni mo pè. Mo ní kó pàdé mi láàfin. Mo dẹ̀ sọ nǹkan kan fún níjọ́ yẹn tó yẹ pé tí n bá rò ní ìsìn, kò yẹ, kò ń ṣe ọ̀rọ̀ tó yẹ kí n sọ. Mo sọ fún, mo ní kò sẹ́ni tó máa yọ ẹ́ as imam. Go and sow the seed of doubt sí mind. Mo ń sọ eléyìí publicly nsìn ni o, kò yẹ kí n sọ. Mo sọ fún nítorí bishop síbẹ̀ ni wọ́n ní mò ń bá àwọn mùsùlùmí jà. Ṣé kí ni mo fẹ́ ṣe? Ta ló ti gbọ́ pé mo preach láti one year tí mo ti débi? Kò sí. Mo ń lọ church tèmi, ọkàn mi ni àti ọkàn mi àti Ọlọ́run mi ni. Kí ló kàn mí? 31 years mo fi ṣàlùfáà, tọ́lọ́run tó sọ pé kí n wá jọba. Tọ́lọ́run bá fẹ́ kí n continue lọ́nà àlùfáà, ṣáà á ní kí n wá jọba ni? Kò ní sọ bẹ́ẹ̀. Ọlọ́run ló sọ fún mi pé ìdí tá fi bí mi rèé, òun ló jẹ́ ń wà.
Ìbá Amẹ́ríkà ni mo wà. I've been abroad for 30 years. Mo fi gbé ìlú òyìnbó náà. So kí ni eléyìí tó ń sọ? Èmi ò ja ìjà ìsìn o. Màmá tó dẹ̀ bí bàbá mi, mo ti sọ títí, Muslim ni, ní ilé Kápẹ́, walking distance ní síbí. Màmá tó bí bàbá mi, bàbá mi tí mo fi jọba, Muslim ni. Kò sí nǹkan kan. Ilé Láòyè tí mo ti wá, ẹ bá kó èèyàn 10 sílẹ̀, mẹ́sàn-án nù wọn Muslim ni wọ́n. Kí ló wá kàn mí? Ṣé máa bá family mi jà ni? So gbogbo ilé ìtẹ̀ ń gbọ́, kò sí, irọ́ ní gbogbo ọ̀rọ̀ social media yẹn o. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ọba ni mo wá jẹ lórí Christian, Muslim àti oníṣẹ̀ṣe. Mo dẹ̀ ń sọ, ìtẹ́ ta jókòó léyìí kò ń ṣe ìtẹ́ Muslim, ìtẹ́ àwọn oníṣẹ̀ṣe ni. Ẹni tó àwọn tó tẹ̀ lóyè oníṣẹ̀ṣe ni wọ́n. Àwọn ò dẹ̀ bá wa jà, wọn ò bá wa jà, wọn ò bú wa, wọn ò ṣe nǹkan kan. Tó bá ń ṣe kíní wọn, máa ń jókòó síbẹ̀. Tó bá ń ṣe ọdún wọn, Ṣàngó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, máa jókòó. Kí ni máa ṣe? Àwọn sọ wípé èmi làwọn ròyìn pé ìgbà tí mo jọba wípé mi ò ní jẹ́ káwọn ṣe ìṣẹ̀ṣe. Àwọn ni wọ́n sọ fún mi wípé àwọn ò mọ̀ pé máa jókòó pẹ̀lú àwọn. Wọ́n ń ṣòro. Kí ló kàn mí? Jẹ́bẹ́ ṣe nǹkan tó wù yín. I won't convert to traditionalist, I won't convert to Muslim. I'm a Christian. So kí ló kàn mí? Ẹni everybody ṣe tiẹ̀. Nǹkan tí mo fi ṣe sùúrù òun ni pé wọ́n fẹ́ gbé lọ sí ìjà ẹ̀sìn, àní ìjà ẹ̀sìn, ìbẹ̀rẹ̀ ẹ̀ la máa ń mọ̀, àmọ́ ló ṣe máa parí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ìmáàmù yìí sọ, ó dùn mí dé egungun, bọ̀mọ̀ kọ̀ dákẹ́ náà ni. Bá ní kò dùn mí. Ah, ah. Àti February ló ti ń sọ o, November la mú yìí o. 3 weeks ago ló sì sọ pé èmi ọmọ aláìjọbẹ̀rí o. At my age, at the level where I am in my life, àbá ìgbà tí wọ́n bí ni mo jáde University of Ife. 1982 ni mo jáde University of Ife. 1986, 87 ni mo kúrò ní, mo ṣe masters ní UI. Ó wá ń pè mí pé èmi ọmọ aláìjọbẹ̀rí tó ń jápò sáyà. Tí bá ní kò dùn mí, irọ́ ni mo pa o. Bọ́ kí ni mo fẹ́ ṣe? Kò sí. Ìgbà tá a fẹ́ kí ìlú wa dàrú, nǹkan tó fẹ́ nìyẹn. Èmi ò dẹ̀ ní fún wọn ṣe. I'm not going to allow it. Wọ́n ń gbé placard wípé pastor fẹ́ yọ imam. Wọ́n mo ní kí ni ọ̀rọ̀? Ṣé mo fẹ́ fi bishop síbẹ̀ ní àwọn òpònú tí wọ́n lọ́gbọ́n lórí? Ṣé Gabriel mo fẹ́ fi síbẹ̀ ni àbí kíní? Ìjọ tọkùnrin yẹn wá, mo ní tó bá sold out, nobody will remove it. That's the last time tèmi àti ẹ̀jọ́ jókòó tájọ sọ̀rọ̀. Isaac yẹn wà pẹ̀lú ẹ̀. Isaac yẹn ni mo pè padà. Ìmáàmù jáde, mo ní Isaac padà wá. Mo ní ẹ lọ help ìmáàmù yìí, ẹ lọ help ẹ. Mo ní kò understand nǹkan tó ń ṣẹlẹ̀. Mo sọ fún Isaac, mo ní kò understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ó sọ yìí pé àwọn family pé tóun bá pé tèmi bá fún òun 20 million, gbogbo wàhálà yẹn á tán. Ah, mo nákùnrin yóò understand. Ọ̀rọ̀ owó kọ́ leléyìí. Go and prove yourself, that's what you need. Nǹkan tí mo sọ fún nìyẹn o. Mo ní go and prove yourself. The next thing tí mo find out ní kó gbé mi lọ court. So first one, ó ní láti prove pé ọmọlé Ayílára lòun, káwọn yẹn dẹ̀gbà pé ọmọlé àwọn. Second one, ó sọ wípé ọba kọ́ ló ń fi ìmáàmù jẹ, so a ní láti dúró kí ilé ẹjọ́ kó wọ́n dá, nítorí yẹn náà ló gbé lọ sílé ẹjọ́. A ní láti dúró. The third one.
Bàbá tí wọ́n jókòó yìí, àwọn sójà. Níjọ́ tá a wí láwà nínú ààfin ní kábíyèsí.
Yeah, mo ti gbórúkọ wọn. And the third thing wípé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí.
Ṣé rí, ẹ jẹ́ wá sọ kankan fún yín o. Òótọ́ lẹ fẹ́ gbọ́ yìí o, nítorí eminent people lẹ́yìn tẹ́ wá yìí o. Ṣé rí number 3 yẹn, kò rí lè kàn mí whether ọba ló ní mọ́ṣáláṣí or not. Kò sí nǹkan tó kàn mí torí mi ò lọ mọ́ṣáláṣí lọ kírun. But tí n bá ṣe, tí n bá jà fún wá nítorí mo jẹ́ Kristẹni. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọmọ òkú ọ̀run ó ṣòro mú lọ oko àárọ̀. Tó bá fi síwájú, wọ́n á ní o fẹ́ kó máa bẹ́ ẹ gbọ́nrin. Tó bá fi sẹ́yìn, wọ́n á ní o fẹ́ kí ìkòkò pa ni. So kò sí nǹkan téèyàn lè ṣe. So tí n bá ní mi ò yà sí ipò ọba kọ́ ló ń fi ìmáàmù jẹ, ṣé mò ń fi bíṣọ̀bù jẹ ni? Kò sí ìdí mo fi jẹ. Kí àwọn kọ́ máa ẹni nǹkan tó bá wù wọ́n kọ́ máa ṣe. Tó bá ní ọba kọ́ lọ́dún mọ́ṣáláṣí, kí ló kàn mí? Kò sí nǹkan tó kàn mí. But tí n bá ṣe irú ẹ̀, àwọn fámìlì mi wá sọ pé ìgbà tó dórí tèmi nítorí mo jẹ́ Kristẹni ni mo ṣe fún wọn ní mọ́ṣáláṣí tí mi ò kọ́ bí ara sí. So ọ̀rọ̀ mẹ́ta yẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe nípa ẹ̀. Ṣé rí tèbú yẹn, ṣé èbú ń so ni? Ṣé èèyàn á sọ fún mi pé mi ò ń ṣe ọmọ aláìjọbẹ̀rí ni mí at this time kí ó rárá affect mi? Kò lè affect mi. Ọ̀nà tí mo ní ó jù yẹn lọ. At all. Nobody in this world again can define the honour God has given to me. Kò sí. Àbí kò sí nǹkan tí wọ́n lè jẹ lÓgbómọ̀ṣọ́ tó ju Ṣọ̀ún lọ. Mo dẹ̀ ti jẹ́. Ṣé èèyàn kan wá sọ fún mi pé èèyàn kan wá sọ fún mi pé ọmọ aláìjọbẹ̀ rí? Kò sí, kò yóò lè define me. Kò sí, kò lè define me. Mo ti lọ́lá kí tó débì. Ipò yìí kọ́ ló fún mi lọ́lá. Oh, no, mo ti lọ́lá kí tó débì. Mo ti lówó kí tó débì. Omi ti wà lákùrọ̀ kójò tó rọ̀. So ọ̀rọ̀ mẹ́ta yẹn, tẹ́ bá ń wá solution o, aláṣẹ wá solution sí. Eléyìí tó ṣe pàtàkì jù òun ni ilé Ayílára. Òun ló ṣe pàtàkì jù o. Èmi ò fẹ́ sọ findings tèmi fún yín nítorí mo fẹ́ kẹ́ lọ wo, kẹ́ lọ find out fúnra yín. I understand. The other thing, a wà ń court. Wọ́n ti sọ pé December 12 ni wọ́n máa bẹ̀rẹ̀ lọ́ máa hear ẹjọ́ yẹn. And nǹkan tó sọ ni pé Ṣọ̀ún kọ́ ló ń fòun jẹ. Tí adájọ́ bá sọ pé Ṣọ̀ún kọ́ ló fi jẹ, ṣé mo pé kò sí wàhálà fún mi? Kò sí. Ẹ̀yin lẹ́ni ìmáàmù mi kọ́ mo ní. Mi ò lọ, mi ò ní wà lẹ́yìn ẹ̀ kó máa kírun. Kò lè àláìláì, kò lè kírun, mi ò lè gbà kò lè ìmáàmù wà níbí o tayàn. Òun lè kírun o, òun lè lead irun o kí n wà lẹ́yìn ẹ̀ o, bọ́ mi ò lè wà lẹ́yìn tẹ́lẹ̀ àti kò sí o. Ìyẹn ti kọjá. Ìyẹn ò ní, mi ò ní wà lẹ́yìn ẹ̀. Kò lè, kò sí kó máa kéwú kí eruku máa yọ lẹ́nu ẹ̀, kò sí nǹkan tó kàn mí. So àwọn those points, àwọn nǹkan tèmi kàn fẹ́ kí a note nìyẹn wípé those three points are what I think you should find resolution to. I understand. Family Ayilara, Ṣọ̀ún kọ́ ló ń fi ìmáàmù jẹ. Ṣọ̀ún kọ́ ló ní mosque. Ṣe rí number 2 and 3 tí n bá sọ pé kò sí nǹkan tó kàn mí, wọ́n á sọ pé nǹkan tí wọ́n fẹ́ kí Kristẹni jẹ náà nìyẹn. Family mi, 9 out of 10 mùsùlùmí ni wọ́n. Wọ́n tiẹ̀ nígbà wípé gbà tó wá dórí mi ni mo á gbé mọ́ṣáláṣí sílẹ̀. So èmi ò mọ lẹ́sìn máa ṣe ṣá, you understand? Mo kàn ní kí n sọ fún yín ni o, I understand? Lẹ́sìn try, and I'm very serious o. I'm extremely serious.
You understand? So, yeah, but ṣe àmọ́ pé tó bá withdraw case number two and three, ó ti forí ṣọpọ́n nìyẹn, kò sí need for it again, because nǹkan tó challenge nìyẹn. So if he says he's no more challenging it, àbọ̀rọ̀ mi ò yé yín sà? Ṣe àmọ́ pé kò wà. Tó bá withdraw two and three, yẹ mọ̀, tó bá challenge yẹn, so it remains only number one, the family Ayilara. Kò sí, kò lè jù yẹn lọ. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ mi yé yín sà. Yeah, so number two and three, court ta lọ, court ló máa resolve yẹn. But ṣe àwọn pé tó bá withdraw case ẹ̀ ní court, number two and three kò wá valid mọ́, nítorí nǹkan tó sọ nìyẹn. So ó remain only one, are you from Ayilara? And it's for him to prove it, nítorí òun ní gbogbo wàhálà yìí o. I'm telling you, èmi ò mọ nǹkan táwọn ìmáàmù sọ fún yín o, but that is the bone of ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Family Ayilara, kò sí, kò jù yẹn lọ o, nítorí èmi ò mọ nǹkan mi o. Tí bá ní mo mọ nǹkan mi, irọ́ mo pa. Ìyẹn lèmi mọ̀ èyí, nítorí ìyẹn la Ayilara gbé wá bá mi. So yeah.
Kábíyèsí.